Kò sẹ́ni tó kàwé ń bẹ̀ yẹn mọ́. Oríyọmí Hamzat tó ń gbó lórí rédíò bí ajá yẹn. Òjò ẹgbẹ́ yìí náà olóòórùn ni o. Ẹ̀yàn gidi ò sí Ìbàdàn ni. Kò sọ́kọlọ lórí Oríyọmí. Ṣé mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé ibi tó máa gbà jáde rè?
Bẹ́ẹ̀.
Ibi jáde.
Yeah, you said so, sir.
Ibi tó máa gbà jáde rè. Even case àwọn ọmọ tó pa ní stadium yẹn. Ó ti block yẹ.
Ó ti block ẹ̀.
Scammer. Ìbọn kan fẹ́ fi gbowó ní kò sí jẹ́. Ó ní aláriwo lásán ni. He can't go nowhere.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti ibi tẹ́ tí ń wò wá. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Eléyìí tó wá ti di yọkànyanrin báyìí o, gbàásgbòs tó tún wá lọ láàrin bàbá Tibẹ̀tán àti Oríyọmí Hamzat. Àgbà ti jáde o láti wá tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí àwọn òkú ọ̀rọ̀ tí bàbá Tibẹ̀tán sọ sí ọ̀rọ̀ Oríyọmí Hamzat lórí ipò gómìnà tí ó ń dù. Wọ́n ní Oríyọmí Hamzat tó tọ́ sí ipò yìí o. Ẹ gbọ́, ẹ̀yin èèyàn mi, ṣé lóòótọ́ ni bàbá yìí ti fọgbà yángàn? Wọ́n ti dá bàbá Tibẹ̀tán lóhùn lórí matter yìí. Ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé kan, ẹ jẹ́ ká jọ gbọ́ program yìí lẹ́nu bàbá ìbọn yìí dá bàbá Tibẹ̀tán lóhùn.
Tó mo kí ládéládé, mo kí lóyè lóyè, mo kí gbogbo èèyàn ọ̀tọ̀kùlúùlú nípínlẹ̀ Ọ̀yọ́, mo kí aláṣẹ wa, Ẹnjìnìà Abíọ́dún Ṣèyí ọmọ Mákindé. Ẹ ti rúre, Elédùmarè ó jẹ́ sọ rí. Mo fi kíkí yín, mo fi kíkí gbogbo àwọn ìgbìmọ̀ tẹ́ ẹ jọ ń ṣàkóso ìpínlẹ̀ Ọ̀yọ́, mo fi kíkí gómìnà, mo fi kí gbogbo lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, látòrí bàbá kábíyèsí kú bàbá yèyé, bàbá ọba Olúbàdàn, Ọ̀kẹ́rẹ́ tìlú Ṣakí, Aṣẹ́yìn tìlú Ìṣẹ́yìn, Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Mo kí gbogbo ọba pátápátá tí mi láǹfààní àti wọn dárúkọ yín.
Ìlú Ọ̀yọ́.
Ṣé kò sẹ́ni tó kàwé ń bẹ̀ yẹn mọ́? Oríyọmí Hamzat tó ń gbó lórí rédíò bí ajá yẹn. Òjò ẹgbẹ́ yìí náà olóòórùn ni o. Ẹ̀yàn gidi ò sí Ìbàdàn ni. Kò sọ́kọlọ lórí Oríyọmí. Ṣé mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé ibi tó máa gbà jáde rè?
Bẹ́ẹ̀.
Ibi jáde.
Yeah, you said so, sir.
Ibi tó máa gbà jáde rè. Even case àwọn ọmọ tó pa ní stadium yẹn. Ó ti block yẹ.
Ó ti block ẹ̀.
Scammer. Ìbọn kan fẹ́ fi gbowó ní kò sí jẹ́. Ó ní aláriwo lásán ni. He can't go nowhere. Ìbí wọ́n ti pín Ìbàdàn sí méjì. A new state will spring up in October from Ìbàdàn. Yeah, a new state is coming. Oríyọmí is just making noise. Just Ìgbòho níjọba ṣe. Ó ní àtètè mọ́lẹ̀, ó lè sá lọ. Ẹ̀yin lẹ gbé mọ̀lọ́ka mọ́lẹ̀. Òun lẹ̀gbọ́n ẹ̀ wá láti Germany. Ẹ̀gbọ́n ẹ̀ cultivate about 40 acres, 500 acres of land.
Àbúròdé.
Lẹ́nu ẹ̀ débẹ̀, ẹ̀ kidnap ẹ̀. Ẹlẹ́fẹ́ gba ransom. Ó mú ransom lẹ̀ ẹ̀ pa. Tó bá jẹ́ wọ́n kọ́.
Agbébọn.
Kí gbogbo akú lọ kú síbẹ̀. Then kí ló ló ṣe? Kí lẹ ló ṣe tẹ́ fi bá yẹn? Then ẹ̀ tó wá kúrò ńbẹ̀, ẹ̀ tó wá lọ lé ẹ̀. Ẹ̀ tó lọ pa àwọn ọ̀rẹ́ àdògán àti àlàlà wọn àfà ẹ̀ lọ pa wọn lé ẹ̀. Ẹlẹ́yìn ṣèjọba. Láì mú jùntà yẹn nìyẹn, just ìjọba kọ́mà, ìjọba tó bá ti gbàgbó pa. Genesis 16 from verse 4 to 13. Ó ní oníjà ní gọ́ọ̀mẹ̀ntì tó bá ní kí n máa dúpẹ́ lọ́wọ́ Tinubu. Tinubu ó gbàbúrò ẹ̀ sẹ́wọ̀n, ó lóun lọ sí Brazil lọ ṣe meeting. Ṣé ìgbìmọ̀ tó wà òkè nìyẹn? Igboho is very useful to everybody. He is useful to Ladoja.
Fídíò bàbá wòlíì, ṣé wòlíì ní sá? Anyway sá, tí ọkọ̀ bá ti bàjẹ́ sọ́nà oko, ó di dandan kọ́ máa àgbẹ̀ náà mọ̀ jíà. Ẹ má kí ọ̀rọ̀ mi ó yà yín lẹ́nu. Gbogbo àwọn olólùfẹ́ mi tó ń tẹ̀lé mi níkànnì mi, wọ́n ti mọ̀ pé mi kì í sábà sọ̀rọ̀ àbùkù sí ẹ̀dá kankan. Kò sírú ẹ̀dá tó lè jẹ́, mi ní fi ẹnu mi, mi ní fi sọ̀rọ̀ àbùkù sẹ́dá alààyè kankan, torí mo máa nígbàgbọ́ pé gbogbo ẹ̀dá tó bá ń sọ̀rọ̀ àbùkù sí ẹ̀dá ẹgbẹ́ ẹ̀, ó ń dọ́lọ̀ lẹ́bi ni. Bẹ́ẹ̀ ni mo ti kọ́kọ́ alábàápàdé fídíò bàbá yìí kan tí wọ́n sọ̀rọ̀ sí kábíyèsí Aláàfin Ọ̀yọ́. Wọ́n sọ̀rọ̀ gan, kò lè má láǹfààní àti mú fọ́nrán yẹn wá. Mo wá ń bira mi pé ṣé wòlíì Ọlọ́run ni wọ́n ni, àbí wòlíì blogger, àbí wọ́n wá tí wọ́n jẹ́? Bá rí pé àwọn wòlíì kan tó máa ń jáde tásìkò òṣèlú bá ń bọ̀ ni, tí wọ́n fẹ́ kí gbogbo àwọn aspirant kan máa wá sí ọ̀dọ̀ àwọn kan wá pray. Mo rí pé irú wòlíì bẹ́ẹ̀ ni wọ́n. Àwọn wòlíì kan báyìí tọ́lọ́run yìí sábà pé tó ipá wọn ò mú fóònù tí wọ́n máa fi pera wọn ìlú jọ. Lótìtọ́ àti lódodo, Mo sọ̀rọ̀ láti sọ, even though kó ṣe pé bàbá yìí ríran, kó ṣe pé wòlíì ni wọ́n, kó ṣe pé Ọlọ́run ló pè wọ́n. Yorùbá ní pẹ̀lẹ́ lákọ ó lábò, ó nírú ọ̀rọ̀ tó gbọ́dọ̀ máa tẹnu òjíṣẹ́ jáde. Mo mọ̀ pé tó wáyé pé mùsùlùmí ló ń sọ gbogbo nǹkan tí bàbá yìí ń sọ yìí, wọ́n ti drag ẹ̀ tẹ́mi ó ti fẹ́ bọ́ lẹ́nu rẹ̀, tó pé ẹni tí ń bẹ nínú Islam gan yóò ti fẹ́ jáde kúrò nínú ẹ̀sìn Islam, torí pé gbogbo ayé máa ń rí ẹ̀sìn Islam. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ẹlẹ́sìn míì wọ́n máa ń rí ẹlẹ́sìn Islam bí ẹlẹ́sìn jàgídíjàgan. Ṣùgbọ́n tá a bá wá wò dáadáa, táìtù wo la fẹ́ fún ìhùwà àti ìsọ̀rọ̀ ìṣẹ̀sìn bàbá yìí? Ọ̀pọ̀lọpọ̀ gba èmi kì í sábà rí fídíò bí tí wọ́n ti wà lórí ìwàásù tàbí tán ti ń pray fún èèyàn, mi kì í sábà rí. So kò jẹ́ kán jọ wòlíì lójú mi, ló jẹ́ kí n máa rí wọn bíi wòlíì blogger. Ó pọ̀ jù fún wọn pẹ̀lú oore ọ̀fẹ́. Èmi kì í ṣe, èmi ò support party kankan o, mi ì lè gbé olóṣèlú kankan dání torí mi kì í ṣe olóṣèlú, olùdìbò ni mí. Tó bá tásìkò bò, ẹni tó bá wù mí tí mo bá pray lọ́kàn mi, tọkàn mi bá yàn, òun ni mo máa ń tẹ̀ka fún. But ẹni tí mi ò tẹ̀ka fún yẹn, kì í ṣe pé ẹni yẹn kì í ṣe èèyàn. So kò rọ̀ mí lọ́rùn láti tẹ̀ka fún èèyàn méjì. Èèyàn márùn mẹ́fà lè jáde, kó jẹ́ pé èèyàn mẹ́rin ló dánú àwọn mẹ́fẹ̀ẹ̀fà. Sábà tẹ̀ka fáwọn mẹ́fẹ̀ẹ̀fà mẹ́rẹ̀ẹ̀rin tó dáa, ẹnìkan náà lèèyàn á tẹ̀ka fún un. Gbogbo wa la dẹ̀ ní àṣẹ lábẹ́ òfin tá a bá ti kójú òṣùwọ̀n láti jáde pé bóyá a fẹ́ ṣe nǹkan kan. Wípé Alhaji Oríyọmí jẹ́ presenter tàbí wọ́n ń darí Kọ́kọ́rọ́ Alátẹ àtàwọn ètò míì ètò míì, tàbí pé wọ́n jẹ́ olùdásílẹ̀ Àgídìgbò, ìrò pé lábẹ́ òfin, ìrò pé òfin sọ fún wọn pé wọ́n ní àṣẹ láti dupò tàbí láti gbé ìgbésẹ̀ kan. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ló máa ń wá àwọn ẹni tó bá ń tajà lọ́wọ́ láti sọ̀rọ̀ lórí wọn. Kì í wá ṣe ká máa fi gbogbo ẹnu sọ̀rọ̀. Pàápàá jùlọ àwọn mẹ́ta kan bẹ, tàbí kí n sọ pé mẹ́rin, tó sì pé ẹni àpọ́nlé ni wọ́n nílẹ̀ Yorùbá tá a wà wá yìí. Nínú àwọn tí mò ń sọ yìí, ẹni tó jẹ́ wòlíì wà nù wọn. Tá a bá rí ẹni tó wọṣọ wòlíì, àwọn Yorùbá máa ń pọ́nlé, wọ́n máa ń rí wọn nírìí pé ẹni Ọlọ́run ni. A dẹ̀ máa ń bu ọlá àti ọ̀wọ̀ fún wọn. Bẹ́ẹ̀ náà lẹ́ni tá a bá rí tó jẹ́ àfà, tó ń dress àfà, wọ́n máa ń fi ọ̀wọ̀ wọ̀. Nílẹ̀ Yorùbá wa yìí, ẹni tó bá jẹ́ ẹlẹ́sìn àbáláyé tó gbé sójú tó gbé sára, wọ́n máa ń bu ọlá fún un. Pàápàá jùlọ ẹni tó bá wà nípò agbára tàbí tó jẹ́ni tó kàwé, a máa ń bu ọlá fún un. Bàbá wòlíì blogger Alhaji Oríyọmí kì í ṣe ànábì o, Alhaji Oríyọmí kì í ṣe áńgẹ́lì o, bẹ́ẹ̀ Alhaji Oríyọmí kì í ṣe àlejànú. Kì í ṣe bí Ọlọ́run ṣe ṣẹ̀dá èmi tó ṣẹ̀dá ẹ̀yin, bẹ́ẹ̀ náà ló ṣẹ̀dá Alhaji Oríyọmí. Ẹ ṣe má wo bíbí, dídá ní kẹ́ ẹ wò. Gbogbo àwọn tó gbà fún yín, gbogbo àwọn tó ń tẹ̀lé yín, gbogbo àwọn tó yọ̀ǹda ọkàn wọn fún yín, tí wọ́n tara yín gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà, kì í ṣe pé ẹ gbọ́n jù wọ́n lọ, kì í ṣe pé ẹ lọ́pọlọ jù wọ́n lọ, kì í ṣe pé ẹ nílàákàyè jù wọ́n lọ, ṣùgbọ́n wọ́n rí ohun kan tó jẹ́ àmì Ọlọ́run lára yín ni wọ́n fi ń tẹ̀lé yín. Ọlọ́run dẹ̀ fún kálukú ní ìyanu kọ̀ọ̀kan, àfẹ́ni tí ò bá dìtẹ́kìtì tọ̀dọ̀ tiẹ̀. Ṣùgbọ́n tó bá dìtẹ́kìtì tọ̀dọ̀ tiẹ̀, ayé ò wá máa pọ̀n nǹkan yẹn lé mọ́ lára. Ẹ má wo bíbí Alhaji Oríyọmí Hamzat, dídá Alhaji ní kẹ́ ẹ wò, torí tẹ́ ẹ bá wo bíbí wọn, ẹ tara wọn sí Ọlọ́run tẹ́lẹ̀ sìn. Kì í sàlájì Oríyọmí nìkan. Ọ̀jọ̀gbọ́n ni late Governor Adébáyọ̀ Àlàó Akálà. Wọ́n ti sọ̀rọ̀ kan rí nígbà kan nípa ẹnjìnà Abíọ́dún Ṣèyí ọmọ Mákindé. Mo sọ̀rí láti lo ọ̀rọ̀ yẹn nínú fídíò mi kan tí wọ́n sọ nípasẹ̀ Mákindé pé ẹni tí ò ṣe ẹni tí ò ṣe councillor, tí ò ṣe chairman, Kí lẹ expect pé ó fẹ́ wà lọ́pṣẹ̀ ẹrú ẹni bẹ́ẹ̀ láti ṣe ipò ààrẹ? Wọn tí kúrò láyé tí Governor Ṣèyí, tí Ẹnjìníà Ṣèyí Mákindé fi di gómìnà. Ẹyọ kan tó wú mi lórí jù ní ọ̀nà márosẹ̀ tí Ẹnjìníà Abíọ́dún Ṣèyí ọmọ Mákindé tí wọ́n ṣe láti Ìṣẹ́yìn lọ sí Ògbómọ̀ṣọ́. Wọ́n wá sọ orúkọ ọ̀nà yẹn ní Adébáyọ̀ Àlàó Akálà Expressway. Mo rí signboard yẹn bẹ̀, mo rí ni. Látàrí pé tí a bá ní ẹ̀mí ìdá Ọlọ́run mọ̀, o ò gbọ́dọ̀ ro ẹ̀dá ẹgbẹ́ rẹ kan pin wípé kò lè jẹ́ nǹkan kan tàbí kò lè rí bákan, torí pé o mọ̀ ohun tọ́lọ́run ti ṣe ló mọ̀, o ò mọ̀ tọ́lọ́run ń ṣe lọ́wọ́, o ò dẹ̀ mọ̀ tọ́lọ́run ó tó ṣe. Láti wá máa sọ wípé ah, kíní yẹn bà mí lọ́kàn jẹ́, bóyá èmi dẹ̀ ni mi gbọ́ dáadáa, torí pé kì í ṣe pé Alhaji Oríyọmí nìkan ni bàbá yìí tàbùkù, wọ́n tàbùkù gbogbo àwa tá a wà nípìnlẹ̀ Ọ̀yọ́. Láti sọ bẹ́ẹ̀, tẹ́ ẹ bá rí àyè àléébù kan tẹ́ ẹ rò pé.
Gbogbo ẹni tó ń lo agbára ewé àti egbò láti máa da ọ̀nà yín rú, láti máa fogun jà yín, èmi dúró bíi Násìrì Olódùmarè. Mo ti ẹnu bọ àṣẹ Olódùmarè, mo pa á ní àṣẹ lórúkọ Jésù, Ọlọ́run kó dá wọn lẹ́jọ́ ikú. Mọ̀mọ́, kí ló ń tẹ̀ ńlá kọjá? Dádì, kí ló ń tẹ̀ ńlá kọjá? Kí lẹ ti gbàdúrà lé lórí títí tẹ́ ti gbàwẹ̀, tẹ́ ti lọ káàkiri, ṣùgbọ́n tí ò ti sí ọ̀nà àbáyọ? Olúwa ní pé kẹ́ ẹ jájọ gbàdúrà, ẹ jájọ wádìí kí làṣírí ogun yẹn àti pé kí ni ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ tẹ́ fi máa pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ní +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Olúwa ní kí n ṣe àkànṣe òróró tí a lò wọnú ọdún 2026. Gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ bá láǹfààní, tẹ́ ẹ fẹ́ nípa àti òróró yẹn, ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ẹ̀yin náà lè pe nọ́mbà yẹn. Lórúkọ Jésù, ẹ rí ọ̀nà àbáyọ. Ọ̀pọ̀lọpọ̀ ìyanu ló máa ń ṣẹlẹ̀ lórí òkè tá a wà. Lórúkọ Jésù, ayé tí yín náà máa gba ìyanu. Ó ti rí bí ó ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Stay blessed in the name of Jesus. Amen.